Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ajé, ọjọ́ 17 oṣù kọkànlá ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni jèrè ọkàn. Àkọ́sórí wa lárí nínú ìwé Mátíù orí 10 ẹsẹ̀ 7. Bí ẹ̀yin ti ń lọ, ẹ máa wàásù wípé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Mátíù orí 10 ẹsẹ̀ 7. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Dáníẹ́lì orí 12, a kà láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 3. Ní àkókò náà ni Míkáélì, balógun ńlá nì tí yóò gbèjà àwọn ọmọ àwọn ènìyàn rẹ̀ yóò dìde. Àkókò wàhálà yóò sì wà, irú èyí tí kò tíì sí rí láti ìgbà tí orílẹ̀-èdè ti wà títí fi di ìgbà àkókò yìí, àti ní ìgbà àkókò náà ni a ó gba àwọn ènìyàn rẹ̀ là, àní gbogbo àwọn tí a kọ orúkọ wọn sínú ìwé. Ẹsẹ̀ 2. Àti ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí ó sùn nínú erùpẹ̀ ilẹ̀ ni yóò jí, àwọn mìíràn sí ìyè àìnípẹ̀kun, àti àwọn mìíràn sí ìtìjú àti ẹ̀gàn àìnípẹ̀kun. Ẹsẹ̀ 3, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Àwọn ọlọ́gbọ́n yóò sì máa tàn bí ìmọ́lẹ̀ òfurufú, àwọn tí ó sì ń yí ọ̀pọ̀lọpọ̀ padà sí òdodo yóò sì máa tàn bí ìràwọ̀ láé àti láéláé. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ní ìgbà kan sẹ́yìn, ààrẹ orílẹ̀-èdè mi pè mí láti wá wàásù níbi ìgbéyàwó ọmọ rẹ̀ obìnrin. Ọ̀pọ̀ àwọn ènìyàn pàtàkì wà níbẹ̀: olórí orílẹ̀-èdè, àwọn aṣojú orílẹ̀-èdè, òṣìṣẹ́ ìjọba àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn ìwàásù mi, mo pe ìpè fún àwọn ènìyàn láti fi ayé wọn fún Jésù. Lẹ́yìn ìgbà náà, ẹnìkan pe ọmọ mi, ó sì bi í léèrè pé irú olùṣọ́ àgùntàn wo ni bàbá rẹ̀ tó ń pe ìpè pẹpẹ ní ibi ìgbéyàwó ìpínlẹ̀. Mo ṣàlàyé fún ọmọ mi pé ìdí tí mo fi gba ìfìwépè náà ni pé mo fẹ́ jèrè ọkàn fún Ọlọ́run. Ọ̀pọ̀ àwọn ènìyàn ńlá tó wà níbi ìgbéyàwó náà kì í ṣe Kìrìsìtẹ́nì, mo sì rí i gẹ́gẹ́ bí àǹfààní fún wọn láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ohun tó dára jùlọ tí ènìyàn lè ṣe fún ọmọ ènìyàn ni láti jèrè ọkàn fún Kristi. Tí o bá ṣe èyí, ò ń mú kí ilé ayé rẹ kó dára sí i. Àwọn Kìrìsìtẹ́nì tòótọ́ kì í digunjalè ní ilé ìfowópamọ́sí. Torí náà, tí o bá jèrè àwọn ọkàn, àdínkù yóò dé bá ìwà ìdigunjalè. Àwọn Kìrìsìtẹ́nì tòótọ́ kì í parọ́ tàbí jalè. Torí náà, tí o bá jèrè ọkàn, ìwà ìbàjẹ́ yóò dínkù ní àwùjọ. Tí o bá kọ̀ láti jèrè ọkàn fún Kristi, àwùjọ yóò máa bàjẹ́ sí i. Tí ojúlówó Kìrìsìtẹ́nì bá gbé igbá ipò òṣèlú kan, tí àwọn tí yóò dìbò fún bá jẹ́ oníjẹkújẹ, ǹjẹ́ o rò pé wọn yóò jẹ́ kí ó jáwé olúborí? Àwọn olè kò ní parapọ̀ láti yan ọlọ́pàá sípò agbára. Nítorí náà, ó ṣe kókó láti yí àwọn aláìgbàgbọ́ tó wà ní àwùjọ padà sí onígbàgbọ́ kí olódodo lè ṣe àkóso àti kí ilẹ̀ náà lè ṣe rere. Ìwé Òwe orí 14 ẹsẹ̀ 24. Fún ìgbé Ayé rẹ àti àwùjọ láti dára sí i, o ní láti jèrè àwọn ọkàn fún Ọlọ́run, gbin ìjọ àti láti ṣe iṣẹ́ agbára fún un. Lọ́nà yìí o kò nílò láti ṣe ìyọnu nípa òṣèlú. Tí o bá jèrè ìlú fún Kristi, àwọn olórí ìlú náà yóò jẹ́ ọmọ Ọlọ́run. Ìwé Òwe orí 29 ẹsẹ̀ 2 sọ pé nígbà tí olódodo bá jọba, àwọn ènìyàn yóò yọ̀. Olùjèrè ọkàn ni ohun èlò tí ó ń mú ìgbàlà wá fún àwọn yòókù. Irú ẹni bẹ́ẹ̀ jẹ́ ìbùkún, afúnni, òṣìṣẹ́ pẹ̀lú Ọlọ́run àti alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀. Jíjẹ́ olùjèrè ọkàn ní àwọn onírúurú àǹfààní. Nígbà tí o bá di ajèrè ọkàn, ìwọ yóò jẹ ìgbádùn àwọn ìbùkún ńláǹlà ju kí o jẹ́ Kìrìsìtẹ́nì lásán tí kò so èso, nítorí Bíbélì wí pé ó sàn kí a fúnni jù kí a gbà lọ. Ìṣe àwọn Àpọ́stélì orí 20 ẹsẹ̀ 25. Ìjèrè ọkàn náà máa ń fún ọ ní àǹfààní tó tóbi sí ìdáhùn àdúrà. Jòhánù orí 15 ẹsẹ̀ 16. Olùfẹ́, pinnu ọkàn rẹ láti di olùjèrè ọkàn gbòógì fún Kristi fún àǹfààní ara rẹ. Kókó ìṣe lórí ẹ̀kọ́ yìí: Sọ fún ó kéré tán ẹni ènìyàn kan nípa Jésù lónìí. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka Ìṣe àwọn Àpọ́stélì orí 14 àti orí 15 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin a ó ṣiṣẹ́, a ó ṣiṣẹ́, ọmọ Ọlọ́run ni wá.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́.